Ó ṣẹlẹ̀, Naira Marley àti Sam Larry wọ́ ìjọba lọ ilé-ẹjọ́. Ọ̀rọ̀ tá a pè lọ́wọ́ ẹ̀ ó ti ń ní aró nínú o, èsúró sì ti pàdídà, ó ti ń lé ajá báyìí lórí ìwádìí tíjọba ń ṣe nípa ohun tó ṣokùnfà ikú ọ̀dọ́mọkùnrin olórin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad, èyí tí àwọn èèyàn ń nàka ẹ̀sùn sí ọ̀gá Mohbad tẹ́lẹ̀ tóun náà jẹ́ olórin hip hop Abdulazeez Adesina Fashola tí wọ́n ń pè ní Naira Marley, àti gbajúmọ̀ aláfẹ́ orí ẹ̀rọ ayélujára ní Samson Balógun Elétù tí wọ́n mọ̀ sí Sam Larry. Àwọn méjèèjì yìí ti wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti kọmíṣánná ọlọ́pàá Èkó CP Ìdòwú Owóhùnwá lọ ilé-ẹjọ́. Wọ́n ní wọ́n fojú àwọn gbolẹ̀, wọ́n sì tẹ ẹ̀tọ́ àwọn lójú gidi ni pẹ̀lú bí wọ́n ṣe sọ wọ́n sátìmọ́lé ọlọ́jọ́ pípẹ́. Torí ẹ̀, ọ̀kọ̀ọ̀kan wọ́n ń béèrè fún owó ìtanràn 20 mílíọ̀nù náírà, ₦20 million, tí àròpọ̀ rẹ̀ jẹ́ 40 mílíọ̀nù náírà, ₦40 million, àti ìwé ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ ìjọba. Yàtọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá Èkó, lára àwọn tí wọ́n tún fẹ̀sùn kàn tí wọ́n sì to orúkọ wọn síwájú ilé-ẹjọ́ májísíréètì kan lẹ́kọ̀ọ́ ní igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá tó ń darí ẹ̀ka ìwà ọ̀daràn abẹ́lé ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Pàǹtí ní Yábà nípìnlẹ̀ Èkó, DIG Waheed Ayílára. Wọ́n sì tún pe abilékọ Adéọlá Ọlátúnbọ̀sún tó jẹ́ adájọ́ àgbà ilé-ẹjọ́ májísíréètì kan tó wà ní Yábà lẹ́jọ́ pẹ̀lú. Àwọn olùpẹ̀jọ́ yìí ní ọjọ́ 21 ní ilé-ẹjọ́ májísíréètì kan táwọn ọlọ́pàá kó wọn lọ lọ́jọ́ 4 oṣù kẹwàá ọdún 2023 nígbà tí wọ́n kọ́kọ́ fojú wọn balẹ̀-ẹjọ́ yọ̀ǹda fún àwọn agbófinró láti fi ṣèwádìí tó lọ́ọ̀rìn nípa ipa tí ọ̀kọ̀ọ̀kan wọn kó nínú ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Wọ́n lọ́jọ́ 21 náà sì ti pé lọ́jọ́ 26 oṣù kẹwàá yìí, tó sì ti yẹ káwọn ọlọ́pàá ti tú wọn sílẹ̀ tàbí kí wọ́n gbé ìgbésẹ̀ òfin míì. Àmọ́ níṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ hùwà ta ni máa mú mi sáwọn, tí wọ́n sì ń dí òmìnira àti ẹ̀tọ́ ọmọnìyàn àwọn lọ́wọ́. Wọn kò jẹ́ káwọn lè rìn yan fanda gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere. Àwọn ò lè jáde. Níṣe ni wọ́n sọ àwọn di bàbá ń dágbé òjijì sáhàámọ́ wọn. Bákan náà ni wọ́n tún ṣàlàyé nínú ìwé ẹ̀sùn tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé-ẹjọ́ náà pé látìgbà táwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn wọn ọ̀hún, kò tí ì sí ibì kankan tí àwọn ti jẹ̀bi lórí ikú Mohbad. Kò sì sí ẹ̀rí kan tó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn lọ́wọ́ sí i tàbí àwọn mọ nǹkan kan nípa ẹ̀ rárá, àti pé níṣe làwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró lásìkò ìwádìí, torí fúnra àwọn làwọn fẹsẹ̀ ara àwọn rìn wá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí yìí. Kò sì sí ìbéèrè kan tí wọ́n béèrè táwọn kò pèsè ìdáhùn sí. Wọ́n ní kílé ẹjọ́ pàṣẹ fáwọn ọlọ́pàá láti tú wọn sílẹ̀ ní wàràǹṣeṣà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́jẹ́ pé àwọn kò ní ṣe ohunkóhun tó lè bẹ́gi dínà ìwádìí yòówù táwọn agbófinró bá sì fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n ní ohun tó bá ìdájọ́ òdodo mu tó sì bá òfin mu dáadáa ní ìbéèrè àwọn yìí, àti pé tílé ẹjọ́ kò bá fàṣẹ sí ìbéèrè pé kí wọ́n tú wọn sílẹ̀ kí wọ́n sì sanwó ìtanràn fún wọn, èyí yóò ṣèpalára gidi fún ẹ̀tọ́ kó wá wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Nínú ìwé ìpẹ̀jọ́ jọ̀rànjọ̀ràn náà, wọ́n tọ́ka sí ẹsẹ̀ òfin tí wọ́n gùn lé fún ìpẹ̀jọ́ náà bíi ìsọ̀rí 24 apá kìíní, ìsọ̀rí 35 apá kẹrin ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹsẹ̀ kan nínú ìwé òfin ẹ̀tọ́ ọmọnìyàn ti ilẹ̀ Áfíríkà èyí tí Nàìjíríà ń lò. Ẹ ó rántí pé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni Mohbad kú sọ́sibítù kan ní Lẹ́kí lẹ́ni ọdún 27. Látìgbà náà sì ni oríṣiríṣi awuyewuye ti dìde nípa ikú rẹ̀ àti ohun tó ṣokùnfà rẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.